Ṣé bọ́jọ́ yìí ọjọ́ ẹ̀yẹ ni tẹ́lẹ̀dùmarè dání sínú ayé. Tíyà bí ni tínú bàbá dùn ìgbà tó rí ni tán. Happy birthday lónìí, Àjàyí Abíọ́dún Emmanuel o. Ṣé bó ní lọ́jọ́ bí rẹ̀, òkú ọdún, ọmọ ọmọkú èédú o. Gbogbo December 25, ṣé bí ìdùnnú ńlá, oríire ńlá, iyì ńlá, ẹ̀yẹ ńlá, ògo ńlá ló máa ń jẹ́ fún ọ pé mọ̀mọ́ bí ọ sínú ayé. Ó tún wá jọmọ dùnú, ó tún jọmọ ọlá, ó tún jọmọ tó wuyì tó tún gbẹ̀yẹ láàrin gbogbo èèyàn. Ó kú ọjọ́ bí òní o, ó tún ṣàmọ́dún, ó tún sẹ̀mí sí i. Òní kúkú ọ̀rọ̀ o, orí rẹ̀ ò ní dàrú. Ó ti rọ́dún eléyìí o, ọjọ́ bí èyí, àjọjọ owó ńlá, àtúnjọjọ yìí ńlá o. Ayé kí ọ síre, ènìyàn á kí ọ síre, inú rẹ̀ yóò mọ̀ dùn ní òkú ọjọ́ bí. Mo ní òkú ọjọ́ bí o, ṣebí wọ́n lọmọ wọn lẹ́kìtì State. Happy birthday to you. Ó ti rọ́dún eléyìí sá, mo ní ọmọ jẹ́nu ọ̀la o, inú òyìn, iná ẹ̀yẹ. Happy birthday, long life and prosperity. Ìgbọ̀dún, èmi ní ti